Mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tàgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tàgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ.
Ayyabayyabayyabayya, iná ńlá bí ọmọ olódò dẹ, òjò ńlá rèé, òjò ṣàràṣàrà, ọmọ wọn ní kíni, ọmọ wọn nílẹ̀ àṣekínni adúnlẹ̀ bẹ́ẹ̀. Afẹ́fẹ́ ẹ̀rù jẹ̀jẹ̀ ń lè mí Dókítà Ọlámídé, bàbá ńlá kú bàbá tí gbàgbára lọ́wọ́ ooru, àràmàǹdà ológìní tí gbélẹ̀ mọ́ tí ń bẹ lókè àjà òháyàṣàṣà kàṣà àgbàràgbà agbára gbàǹgbà tí gbóríta mẹ́ta gbangba níbi táwọn àgbààgbà tí ṣèpàtì àgbààgbà tó sì jẹ́ pé pàdé ọ̀wọ́n náà ní ó gbé nǹkan gbàǹgbà jáde kí lẹ pè é. Àgbàràgbà èdè tó tún perengede yéniyéké perengede felégédé èdè jèdè kí gbogbo ẹ kédèkéde ọba àlè mọ̀ wípé iṣẹ́ ń bẹ nínú èdè pípè tó yéniyéké perengede ara bá bá àwọn èdè. Ọlọ́run ọba mi, ìwọ tó ṣe ní báyìí, ìbà rẹ lẹ́ o. Ẹ pápá tá a ṣe nílẹ̀ pápá, ìwọ ni mo ṣe bẹ́ẹ̀ tí mo kí ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ tí ò jẹ́ kémi Dókítà Ọlámídé ó lè mọ̀ sùn láàrin òru àti lọ́gànjọ́. Ńlẹ́ ọba mi àràmàǹdà, olúwa mi ẹ̀rù jẹ̀jẹ̀ tó jẹ́ pé orúkọ rẹ̀ ò lóǹkà. Ńlẹ́ ọba mi ó tí ń gbẹkú lóko rẹ̀ ń jẹ́ tẹ́nìkan ò lè dágbé lẹ́lẹ́, ìwọ náà ní fàkíà fàkíà tẹ́nìkan ò lè sọ pé òun tóbi tó kò lákàwé, kò láfiwé, bẹ́ẹ̀ sì ni kò láfijọ. Ẹ gbé wò, ẹ gbé wò, ẹ gbé wò, ẹ jẹ́ kó mọ̀ wípé nǹkan tí ń bẹ ńlẹ̀ yìí ó tó pin o. Ọlọ́run ọba mi náà ní í jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá fà mí wò, tẹ́ fà wò, tẹ́ fà wò, ẹ rí wípé gbogbo nǹkan tí ń bẹ ńlẹ̀ yìí àbà ó kọjá ohun tẹ́nìkan lè wípé òun fẹ́ kọ́ fún rẹ̀. Ọlọ́run ọba mi Èdùmàrè iná ní í ṣe bẹ́ẹ̀. Ọba tẹ́nìkan ò lè dààmú, Ọlọ́run tí ń ṣe ohun gbogbo fẹ́ni gbogbo nígbà gbogbo àti ní gbogbo àsìkò. Àpátápá rẹ̀ ẹ̀kún ọkọ̀ òkè pààyè bàálẹ̀rù kan ò sí ń bẹ̀. Dókítà Ọlámídé, àṣìlò oògùn fẹ́ni tí ò mọ́ lọ́lọ́wọ́n ọba mi Èdùmàrè yẹ́sìkẹ́. Mo ṣe kábíyèsí fọba tó dá mi báyìí, tó wù mí báyìí, tó kẹ́ mi báyìí, tó gẹ̀ mi báyìí, tó fà mí báyìí, tó gbé mi báyìí, tó mú mi jòkó báyìí, tó jẹ́ kí ẹ máa wò mí báyìí, tí ò ní jẹ́ ìdààmú dé bá wa báyìí. Ah, oyún mi, oyún mi.
Káláwọ̀ má ṣàánú ẹ̀mẹ́ni ẹni máa mọ̀ pé rí àjò tárin wà bí lónìí bá ṣe ṣeré ṣé ń bà mẹ́wẹ́ nínú ọkọ̀ nítorí inú gírò kò má gbàdébí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ní àwọn òpè dókítà ọmọ tó ń lọ bá ìbò ní òṣèré mọ́ ni ọkọ mi ó ti gbàgbọ́ lọ́wọ́ torí ẹnìkan bẹ̀rẹ̀ lé agbá lónìí, Samuel olóko dókítà ni ọgbọ́dọ̀ gbàgbọ́ lónìí kó sì gbàgbọ́ lọlé kọ́láwọn ṣàánú ẹ̀ńlẹ̀ ń bẹ̀rẹ̀ sì kú kalẹ̀. Ọmọ ìlú mi kí lẹ́yìn mọ ètò Dókítà Lámìdé Ṣọwọ́yà.
Ọtúndé náà nù, ọgbọ́n nǹkan téèyàn bá ti gbé tó sì ti bù náà ní ọmọ ẹtú.
Àwọn tí ń bẹ nínú kọ̀rọ̀kọ̀ndú, gbogbo wọn náà mọ̀ gbàgbó wá fún lónìí, torí àwọn àlejò wa náà nílò àgbo, pàápàá jùlọ àwọn tí wọ́n bá fẹ́ kíyàwó wọn wá nù gíròkó, gbogbo wọn náà láàfin lágbo. Orílẹ̀-èdè Nàìjíríà gan nílò àgbo lọ́wọ́ tá a wà yìí. Wọ́n nípa gbòmí lẹ bá ń rọ sínú ọkọ̀ yìí ni wàláì kò lè ṣaláì tó.
Ká máa wá àgbo sínú mọ́tò yóò ti ẹ̀dá sẹ́wọ̀n. Olúbáyọ̀ Ọlámídé MC tó gbaski yaski miski yaski àgbà yaski entertaining, refreshing and tantalizing, ọlọ́run ẹ̀mí tó dáńtọ́. Ọmọ ayélogún yìí rè, ọmọ òkè ìdèrè lọ́gbọ̀n, ọmọ àìkú gbàyẹ ọ̀gbọ́n, ọmọ ayé gbèrègèdè káàtì òde, ọmọ bóun rókè ìdèrè kọ́ ọmọ pẹ́ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi múlẹ̀ ọba mọ́lọ̀ tán kí n tó lọ lókè ìdèrè. Wọn nítorí kíni? Wọn nítorí kọ́lọ́mọ wà pọ́lọ́mọ mọ́lẹ́ ló báyìí náà lọ́lọ́sàn alágbàlọ́ ńlọ́lọ́rù ojúlówó ọmọ ìyẹlẹ́jà tó dolóògbé nígboro ìlú ìdèrè, ìlú ìdẹ̀ra níjọ́sí. Èmi á máa jẹ́ kó yé yín pé ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ pọ́lọ́run ọba mi lódìdí fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkì ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káfàtà ní tilé toko. Òjò pátápátá pátá fi wé kókò lu bàtà ya pátápátá, apàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu, ó jẹran akátá tó sì lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè náà ni kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà ní pátápátá. Ó lágbára pọ̀. Ẹjẹ́ mi àti wòlé àgbà, ẹjẹ́ àṣẹlẹ̀, ẹjẹ́ àjọkè lọ́nà ẹkú lé báyìí là kára alẹ́ rẹ̀ wọn là kéré ọ̀nà gbogbo ẹni tó a bá ti tó tójọ́ mẹ́ta ẹkú àti báyìí là kéré ẹni ẹtún kú lé lónìí o. Ẹnìkan ní à ẹ̀bùn mo fẹ́ jẹ, ẹ̀bùn lẹ́yìn fẹ́ jẹ. Èmi ní nǹkan bàǹdẹ̀ tí mo gbé wá fún yín lónìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì kọ́lé àtẹ̀yin tẹ́ ẹ̀ ti kọ́lé tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ní àgbà pé ilẹ̀ ibi tó wà kódà àbí kíní kan àbí gbálógóje àbí gbogbo ẹ̀yin tẹ́ rò pé ẹ̀ ń wálé o, àbí gbogbo ẹ̀yin tẹ́ rò pé ẹ̀ ń mo fẹ́ ra lé àmọ́ kíní kan, ẹ wo àátò lẹ́sẹẹsẹ fún yín lónìí, bó lè yàn ṣe ra lé, bó lè yàn ṣe gbalé, bó lè yàn ṣe ra lẹ̀ tí ìjọba ò ní gbà débi pé yìí ó tẹ̀ wá sọ pé wọ́n gbà òní lẹ́sẹ̀ bẹ́ẹ̀ tẹ́ mọ̀ ní kẹ́ẹ̀nì níbi tá a bá dé. Ọlọ́run Olódùmarè ni mo lọ, mo ń bọ̀, n ò tí ì dé.
Wòlíì àgbà ló ń jẹ́ Ẹ ó yá.
Wòlíì gbọ́ mi. Wọ́n pè mí bọ̀ mi ìgbé pè.
Ó bẹ̀tà ò má gbé pé torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà, ẹ̀mí ajẹ́ máa tẹríba fẹ́mi.
Wòlíì ẹ gbọ́, wọ́n yàn mí bọ̀ mi gbọ́ àmì òróró tó yàn mí dáadáa.
Àgbà nínú Ó bẹ́tà ẹni tó fẹ́ yàn yín, bóyá kó jẹ́ kẹ́ ẹ lọ máa yan àgbàdo. Tó yẹ pé kàn fẹ́ yan yíyan yẹn, ẹ lọ máa yan àgbàdo.
Wòlíì.
Àbí ẹ máa yan ẹja.
Ẹja.
Ẹ yan ẹja.
mọ́ ìmí Ẹja tó fi kú ni mi ìfẹ́ yan ẹja mọ́.
Ẹ yan àgbàdo nígbà yẹn. Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Ayọ̀ Ajíwọlé, wòlíì àgbà. Mo ń fàsìkò yìí sọ fún yín wípé a tún máa pàdé láyọ̀ àtàlàáfíà lórúkọ Olúwa. Thank you so much for loving us. I love you too.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí bá a bá rí.
Tọ́ Ọlọ́run ọba mi Èdùmàrè, ọba tẹ́nìkan ò lè dààmú ńlẹ́ o. Abala wo la wà yìí? Abala a bíi Olódùmarè ṣẹ̀wọ̀n pé a ajá bí bàtà dídòjé e ejò ẹ ẹ̀yẹ fífìlà gígèlè gbígbàgùdà ẹ bẹ́ẹ̀ bá ti dórí jí ẹ ṣe bẹ́ẹ̀ ẹ dúró ní pápápá, ẹjẹ́ àṣẹ bẹ́ẹ̀ ká bọ́ sórí abala tí a fi yin Ọlọ́run ọba mi Èdùmàrè. Jíjagunjagun ọba tí ayé ń sáyà, jíjagbalajubu odò ńlá tí gbẹ́ni ibi lọ, o jíjẹ jíjẹ tọ̀hún ni Ọlọ́run ọba tí bá ní tayò tí jẹjú ni lọ tí tún kọ́ ni. Jí Jehovah Jireh, Jehovah Shalom, Jehovah El Shaddai, Jehovah gbogbo tẹ́ ẹ bá pè náà ni. Ẹ mọ̀ pé ẹ bá ti ráwọn ṣẹlẹ̀ sí àbẹ́ bá ti rí kérúbù, ẹ ti mọ̀ pé Jehovah, Jehovah, wọ́n gbọ́ Jehovah Jésù Kristi lọ́lọ́mọ̀ ṣàánú. Jíjàràjàrà Ọlọ́run ọba mi Èdùmàrè tó tóbi tẹ́nìkan ò lè tó, jíjẹngbẹ tí èlé ọ̀rọ̀ tí ń bẹ nípò èmi Dókítà Ọlámídé tí ń ṣì ń gbìn jíjà ǹtìrẹrẹ Ọlọ́run ọba mi tó pọ̀ tẹ́nìkan kan ò lè pọ̀ tó, jí jígí ńlá Ọlọ́run ọba tí wo gbogbo àgbáyé káfàtà ńlẹ́ o, jíjèrèjèrè ọba mi àtàtà tí jèrè tí múni jèrè tí a sì tún fi rèé tá a tún fi jẹ̀kọ, jíjù yíjú tọ̀ wọn Ọlọ́run ọba mi tó ju gbogbo àgbáyé tó sì ju gbogbo àwa tá à ń bẹ ń bí lọ ńlẹ́ o, jí jẹ́jẹ̀jẹ́ Ọlọ́run ọba mi tí ṣe kíni tí wà lẹ́rọ̀ wọ́ọ́rọ́wọ́. Dókítà Ọlámídé, ó ń ṣe mí bákan bákan, ó ń ṣe ààrẹ màgúnù mo ń dáhùn oníjọba àbíjọba kingdom, èmi náà rẹ̀ lọ́dọ̀ sẹ́lẹ̀ mi. Ẹ wọ ẹ jẹ́ ń dójú ọjà, bí n bá ti padà dé báyìí, èmi àti àlejò mi náà là á ṣe bẹ́ẹ̀ tí a wọ inú yẹ̀wù yìí. Bàbá sì ti wọnú yẹ̀wù báyìí, ẹ ti mọ tí ó tẹ̀lé. Ká fọ̀rọ̀ jómi torí ọ̀rọ̀ níwọ̀nba ìṣẹ́jú péréte, ká wá ṣe bẹ́ẹ̀ ká gbà pé kẹ́yìn náà lè jẹ̀bùn. Ẹ jẹ́ dójú ọjà, mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Tọ́ gangan wálé òkodoro ọ̀rọ̀ Ọlọ́run tó ṣe kíni tó pọ̀, òun náà lẹ́yìn tí rí lójú ọjà yẹn láti ọ̀dọ̀ Rukayat ọmọ bàbá Ahmed ẹlẹ́nu pẹlẹbẹ, àbí Yorùbá tó ní kí n pè é, ẹni ọmọ mú kọjá yìí, ó burú, ó burú, ó burú. Kẹlẹ́wọ̀n ẹ̀dá kankan ṣàánú. Abala wo lẹ ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ wà? Abala A B D Olódùmarè àti ṣe bẹ́ẹ̀ àti kó ń bẹ́ abọ́sójú ọjà. Lẹ́yìn ojú ọjà, kí lẹ mọ̀ kó tó kàn báyìí? Abala gbé yẹ̀wò náà la ṣe bẹ́ẹ̀ tá a wà báyìí. Lábala gbé yẹ̀wò tá a ṣe bẹ́ẹ̀ tá a wà yìí, mo ti wọnú ibú lọ. Mo bá Olúwẹ̀rí àtọkọ rẹ̀. Mo ní, "Olúwẹ̀rí, mo fẹ́ gbé ọkọ rẹ̀ lọ sókè odò." Ní ńlá dókítà Ọlámídé kò sọ. Mo bólúwẹ̀rí jà, mo dólúwẹ̀rí. Ọ rò pé kó wọ́n tẹ̀lé ọkọ̀ wa. Mo ní à, àwọn á sọ pé mo gbé odidi omi wá sókè kẹ́. Ọkọ rẹ̀ ní ẹjẹ́ ń gbé lọ. Ẹja ńlá náà ni mo ṣe bẹ́ẹ̀ tí mo gbé lónìí ní bá ń gbọ́ Emmanuel goes to church. Èmi dókítà akẹ́lẹ́mọ̀ ṣàánú mi, èmi tí mo ti gíràn. Àní lọ́jọ́ wedding mi, màá tún máa ẹ tún rí lórí status mi pé God when kí lẹ́sẹ̀ sà.
Ara yóò mi, ọyẹ́ mọ̀ mi, kí lẹ́yìn wọn ètò Dókítà Lámìdé ṣọwọ́ ẹ̀yà ojú wa ń tì mí.
Àwọn ẹni tí Ọlọ́run ti fún lórí ọ̀fẹ́ láti jẹ́ abánikọ́lé, abániwálé, abánigbàlé, yóò Samuel Adéjùmọ̀. Ọ̀gbẹ́ni Samuel Adéjùmọ̀, ẹ bá mi kí àwọn aráalé.
Tó ẹ̀yin aráalé, ẹ káàsán o. Orúkọ tèmi ni Samuel Tọ́pẹ́ Adéjùmọ̀. Mo dẹ̀ gbàdúrà pé ojú tẹ fi ń wò wá nílé, ojú náà kò ní fọ́.
Àmín.
Àwa la dẹ̀ máa máa wá, ẹ̀yin náà la dẹ̀ máa máa bá. Kí Ọlọ́run kó túbọ̀ máa ràn wá lọ́wọ́. Ẹ ṣé o.
Ọ̀gbẹ́ni Samuel Adéjùmọ̀, iṣẹ́ wo lẹ̀ ń ṣe ní Ràbájì gan kó tó di pé mo wọnú ìbéèrè?
Iṣẹ́ yẹn ó pín sí oríṣiríṣi. Tẹ bá ní pé èèyàn tó ń báyàn ralé, èèyàn tó ń báyàn talé, èèyàn tó ń báni ralẹ̀, èèyàn tó ń báni talẹ̀, èèyàn tó ń báni wá ilé gbígbé, èèyàn tó ń báni wá ibi téèyàn lè lò fún bíi ọ́fíìsì, ìyẹn náà wà ńbẹ̀, ilé ìgbé, gbogbo ẹ̀ náà wà ńbẹ̀.
Ọ́fíìsì, ilé ìgbé, ọjà, nǹkan ilé ìtajà.
Ẹni tó ń báyàn ṣe àmójútó ilé, ìyẹn náà wà ńbẹ̀.
Ẹ wá sọ léèbó, ẹ sọ léèbó.
À ń pè ní, àwọn olóyìnbó máa ń pè ní estate surveyor and valuer.
Valuer.
Iṣẹ́ tí mò ń ṣe tá a
Tọ́ ọ̀gbẹ́ni Samuel Adéjùmọ̀, yóò bá ní bàbá débi iṣẹ́ báyìí, ṣíṣe là á ṣe àfẹ́ńbáyọ̀lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ mú sọ̀rọ̀ fẹ́ yọ̀ yọ̀lẹ̀.
À ń gbìyànjú.
Ẹ gbìyànjú. Ẹ jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ láti àhín. Ọmọ olúbo ni ọ̀gbẹ́ni Samuel Adéjùmọ̀?
Mo jẹ́ ọmọ ìlú Ìbàdàn, Ìbàdàn Mèsì Ọ̀gọ̀.
Nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́hùn.
Bẹ́ẹ̀ ni ò, níbi tí olè ti gbé ń jàre olè.
Ìlú Òjó, ìlú Àyìnà, ìlú Ògúnmọ́lá, olólòdó gẹ̀rúgẹ̀rú lójú ogun, ọmọ agẹṣin kólé, Ìbàdàn májàmájà tó yẹ kára wájú lẹ́rú àgbàyàbàyàbà. Ìbàdàn tí tó láàrin ó láàrin ìlú kọjá, ó má dìé délé, wọn ní sọ gbé ní orí ó jí ní orí wọn fún ọ ní orí tí wàá ṣe ọlágbàkò ládìẹ ṣe. Tó ọmọ Ìbàdàn, kí ni Ìbàdàn wá ti dé Àbújá ní àhín tó fi di pé ẹ wá fi rí dókítà Ọlámídé tàfi gbé yín wá?
Bí ẹ̀dá ṣe máa rìn, Ọlọ́run ti mọ̀, ọwọ́ Ọlọ́run ló dẹ̀ wà.
Yes sir.
Iṣẹ́ ló gbé mi wá sí Àbújá. Kí n dẹ̀ tó dé sí Àbújá náà, ẹ̀kọ́ pé a fẹ́ ká ẹ̀kọ́, ìyẹn náà ti gbé wa káàkiri. Níbi ìpàdé tó la fẹ́ sìn ìlú náà, a fẹ́ ṣàgùnbánirọ̀, ìyẹn náà ti gbé wa délùú kan kó tó di pa wò pé a ti ṣàgùnbánirọ̀ tán, òkè a fẹ́ ṣiṣẹ́, kó tó di pé ìyẹn ló wá gbé wa wá sílùú Àbújá bí ọdún 5 sẹ́yìn.
Bí ọdún 5 sẹ́yìn. Ẹ yá bẹ̀rẹ̀ láti àhín, ìkìlẹ̀ kà léèwé gan, irú ẹ̀ka ẹ̀kọ́ wo náà ní ẹ̀ka léèwé?
Wọ́n máa ń pè ní estate management bí àwọn olóyìnbó ṣe máa ń pè é. But tá bá ní ká sọ wúlẹ̀wúlẹ̀, kò ń ṣe nǹkan tí mo yàn láàyò ní àti bẹ̀rẹ̀, kò ń ṣe nǹkan tó wà lọ́kàn mi.
Kí ló wà lọ́kàn yín láti bẹ̀rẹ̀?
Bíi pé ká ṣe kátàkárà, ká mójútó iléeṣẹ́, business management, nǹkan tó wà lọ́kàn mi nìyẹn. Ṣùgbọ́n ńgbà tá a ti parí iléèwé girama tá la fẹ́ tẹ̀síwájú, ó fẹ́ lọ́ra díẹ̀.
Bákan bákan.
Ṣùgbọ́n tá a jàjàrí kan, mo ní òkè kan bá mi ra form fún business management. Ẹni ẹ wá pè mí pé, ah, wọn ò rí form fún yẹn o, pé ó ṣáà ní kinní yẹn, ó ṣáà pé estate management. Bí mo ṣáà ṣe ti gbọ́ management yẹn bẹ́ẹ̀.
Wo.
Kò kàn mí nǹkan tó ń ṣe mí tí ẹ fẹ́.
Tí management láti wà bẹ́ẹ̀.
Eléyìí tó ṣàtì ní management yẹn, ó ti jọra ẹ̀yìn yẹn gangan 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 ni mo fẹ́ ṣe.
Ó lágbára pọ̀.
Mo ṣe
Ọ̀dà, nígbà tẹ́ wá bára yín bí tẹ́ bára yín, ìgbò ló ti á rí?
Ńgbà tá a máa kọ́kọ́ bẹ̀rẹ̀, ó fẹ́ lọ́ra díẹ̀. Ìdí ni pé course yẹn kò ń ṣe fún kátàkárà nìkan. Ó ní nǹkan táwọn olóyìnbó máa ń pè ní social science. Social science in the sense that wọ́n mix ẹ̀ papọ̀, commercial àti science. So irú èmi ń sìn láti ilé ẹ̀kọ́ grammar, mi ṣe science. So nígbà yẹn, a ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí í ṣe physics, a bẹ̀rẹ̀ sí í ṣe chemistry.
Àbá.
So mo rí pé kò ń ṣe pure commercial, but ẹ̀hẹ́, ibi tó ti lera náà nìyẹn.
Commercial.
But láti ìgbà yẹn náà, mo ṣáà ti wò pé mo mọ iye ọdún tí mo ti lò ń lè ṣé màá tún wá rí lè màá tún wá ní mi ṣe rárá.
Ẹ ṣe
Ó yá, máa forí nǹkan tó bá gbà òun la máa fún ní bíbá.
láàfin fún.
So ibi tó ti le, but lẹ́yìn ìgbà tá a dẹ̀ ti ń ṣe lọ díẹ̀ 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 díẹ̀, a dẹ̀ rí pé ó dẹ̀ ń lọ
Ó lọ bó ṣe lọ. Ọ̀dà, ẹ jẹ́ wá bẹ̀rẹ̀ báyìí. Ǹjẹ́ ó níṣẹ́ kan tẹ́ bóyá ńgbà tẹ́ wà nílé ìwé gíga, gbà tẹ́ parí, táwọn òbí yín ní kẹ́ ẹ kọ́, àbí wọn àwọn òbí yín ò tiẹ̀, sáwọn òbí yín tiẹ̀ kàwé, àbí wọn ò kàwé, àbí wọn ò jẹ́ kẹ́ ẹ kọ́ṣẹ́ rárá, àbí wọ́n ní kẹ́ ẹ kọ́ṣẹ́ yìí lẹ́lẹ́ẹ̀kọ́?
Bàbá mi kàwé dáadáa, ìyá mi náà dẹ̀ kàwé níwọ̀n bàtàrà wọn. But wọn rí lè là lé wa lọ́wọ́. Nǹkan tẹ́mi kọ̀ rí sí, torí èmi làbí gbẹ̀yìn nílé wa, gbogbo wa la fẹ́ràn orin torí pé àlùfáà Ọlọ́run ni bàbá wa. So gbogbo wa la fẹ́ràn orin. So mo á ṣàkíyèsí pé àwọn ẹ̀gbọ́n tí mo ní níwájú, gbogbo wọn ló máa ń kọrin. Mo rí pé mi náà mo ní ohun èmi náà, torí mo ti ráwọn ẹ̀gbọ́n mi náà pé kémi náà kọrin bọ́. Mo á wò pé láírá gbogbo àkọlé sùn
kẹ́ kọrí síbì kan náà.
Mo ṣe wá ṣèpinnu pé òkè, èmi ò ní bá yín kọrin, instrument lèmi fẹ́ máa play. So èmi ni mo decide pé mi fẹ́ kọrin, instrument mo fẹ́. So ìgbà yẹn, mo á kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú drum set. Lẹ́yìn ìgbà yẹn, mo bẹ̀rẹ̀ sí ń play lè tó ń pè ní bass guitar. Lẹ́yìn ìgbà yẹn, mo á bọ́ sórí keyboard. So keyboard yẹn ni mo play dáadáa dáadáa. Even ìgbà tí mo wọlú Àbújá yìí, mo play keyboard yẹn dáadáa. Nísìnyí gan mo ṣì ń play, but
Ó ti yàtọ̀.
Àti fílẹ̀ fáwọn upcoming.
Ẹ fi keyboard ẹ fi dùrù, ẹ fi jẹun.
Dáadáa.
Ẹ fi jẹun.
Bẹ́ẹ̀ ni, mo play fáwọn olórin dáadáa. Nǹkan tó ràn wá lọ́wọ́ ńgbà tá a tiẹ̀ wà nílé ìwé, torí ẹ̀ tí n bá sọ ọ̀rọ̀ nípa ara mi àbí tí n bá sọ̀tàn ara mi, tí n bá sọ ọ̀rọ̀ dùrù yẹn, kò tí ì pé.
Kò tí ì pé rárá.
Kò tí ì pé, torí ó kópa tó pọ̀ nínú ayé mi, ó kópa tó pọ̀, ṣùgbọ́n àdúpẹ́ níbi tọ́lọ́run dẹ̀ ràn wá lọ́wọ́ dé náà.
Àdúpẹ́, àdúpẹ́. Ọ̀gbẹ́ni Adéjùmọ̀, káwá bọ́ sí agbada àǹbániwálé àǹbánitalé, torí ọ̀pọ̀lọpọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń ṣòwò, wọ́n ń jèrè lóòótọ́. Àwọn kan sì wà tó yẹ pé èrè wọn ò pọ̀, ìwọ̀nba tẹ́rẹ̀tẹ̀rẹ̀ náà wọ́n ń jẹ. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti ìhà yìí. Àwọn náà sì fẹ́ kọ́lé, wọ́n fẹ́ ralẹ̀. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti ìhà yìí. Kí ni àwọn ìgbésẹ̀, àbí kí n kọ́kọ́ béèrè wípé yóò tó ọdún mélòó tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ àǹbániralé àǹbánitalé báyìí, àti pé ṣé ẹ ti láwọn kan tẹ́ ẹ ti bá ṣe, tẹ́ ẹ ti ṣiṣẹ́ fún, kó tó wá di pé wọ́n á béèrè pé kí làwọn ìgbésẹ̀ téèyàn lè gbé láti ralẹ̀ tí òfin ní pé ọ̀rà lónìí ọ̀dọ̀ làwọn gbà?
Bẹ́ẹ̀ ni, nígbà tí mo jáde, tí a jáde school, tá a lọ ṣe àgùnbánirọ̀, mo make sure pé ibi tí mo ti sìn, ibi tí wọ́n ti ń ṣe iṣẹ́ tí mo yàn láàyò yìí, pé kí n bá lè kọ́
kẹ́ lè kọ́ ẹ̀kọ́ ẹ̀. Ìyẹn ni pé ó tún dáa kéèyàn ó sìn rúùlù nílànà tí owó tó yàn láàyò níléèwé. Ẹ̀yin ọ̀dọ́ ṣe ń gbọ́ báwọn.
Bẹ́ẹ̀ ni, torí iṣẹ́ yẹn, ó jẹ́ nǹkan tó yẹ pé èèyàn nídìí, bí eléyìnbó ṣe máa ń sọ, practical experience.
So mo wọ́n ṣe ń ṣe gangan gan, kì í ṣe pé n tá a kọ́.
Yàtọ̀ sí ilé ìtakọ́ yẹn, ó ní the practical experience. So mo ṣe wò pé tí n bá ti lọ sìn rúùlù o, nígbà tó ń gbé àwọn ẹgbẹ́ mi lọ pé kán lọ school, kán lọ ṣe teaching, kán lọ hospital, kán lọ bank, ibi iṣẹ́ tèmi Ẹ̀bọ̀n nǹkan tọ́pọ̀lọpọ̀ ṣe máa ń sá fún ni pé tí wọ́n bá wà lọ́ndà ọ̀gá ẹ, ìrírí yẹn lèèyàn need, kò kí ń sówó ń bẹ̀.
yàn láàyò yìí.
Nǹkan tó jẹ́ káwọn èèyàn máa sá nìyẹn. Even dè ní ìgan, gbogbo àwọn tá a jọ kàwé, tá a jọ ṣe tán gan gbà yẹn, mi rò pé tán bá yọ nínú gbogbo àwọn tá a ṣe tán gbà yẹn, àwa tá à ń ṣiṣẹ́ yẹn báyìí, mi rò pé a tó dá 10.
Nínú ìdá 100?
Bẹ́ẹ̀ ni, mi rò pé a tó Ìdá 10.
lágbára pọ̀.
So bó dẹ̀ ṣe tó rán máa ń wò pé àkóso owó ń bẹ, ọdún wo làwọn tó fẹ́ ṣe lé àwọn ẹ̀ so gbogbo nǹkan tó jẹ́ kó máa sá sẹ́yìn yẹn.
Kò sáfọkànrán fún wọn, kò sí pé wọ́n ọ̀dà.
Bọ̀ nǹkan tẹ́mi kàn ti mọ̀ ni pé Kò sí ibi tí ó ti rọrùn níbì kankan.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Lẹ́yìn kéèyàn ya di ọkàn ẹ̀ mú pé ibi báyìí ni mò ń lọ, kò dẹ̀ mọ̀ pé ibẹ̀ kò dẹ̀ forí tì Torí tó bá tún fi bẹ́ẹ̀lẹ̀ náà pé òun lọ bòmí náà, kò rọrùn ń bẹ̀ yẹn náà, kò rọrùn ń bẹ̀ yẹn náà.
Ibẹ̀ lèèyàn ń lọ. Ó lágbára.
So kéèyàn kúkú ti mọ̀ pé kì í lè mú yàn Bó bá ṣe rí o, bó bá ṣe lọ, jẹ́ máa forí.
Ni mo yàn láàyò. Kéèyàn sì kẹ́kọ̀ọ́ nípa ẹ̀ kó díjú.
Bẹ́ẹ̀ ni. So mo ṣáà ṣe ń gbà yẹn.
Ọ̀dà àmúgbọ́ yín.
Ìgbà mo wá parí ọdún kan bẹ̀ ẹ̀, Kánò ni mo ti lọ ṣe àgùnbánirọ̀ ńgbà yẹn. Màá wò pé ṣé kí n dúró sí Kánò?
Kánò.
Ibi tí mo ti ṣiṣẹ́ ńgbà yẹn, wọ́n fẹ́ ní kí n dúró, kí n continue. Mo á wò fúnra mi pé Kánò ìgbà yẹn làwọn bomb blast oríṣiríṣi ṣẹlẹ̀ Àwọn èèyàn ti fi Kánò lẹ̀, àwọn wọ́n ti kúrò nǹkan, iṣẹ́ yẹn ò wá lọ bó ṣe máa ń lọ ní Kánò.
Tí àdó olóró ń ṣẹlẹ̀. Bó ṣe yẹ kó lọ mọ́.
Ah, mo á wò pé, ah, ok, ibi tí mo tún rí pé iṣẹ́ yẹn tún ti ń tà ní tá bá wo Àbújá, Èkó àti Port Harcourt, àwọn ibi tí mo tún rí pé iṣẹ́ yẹn tún ti ń.
Ìyẹn ni pé èèyàn tún gbọ́dọ̀ mọ ibi tí iṣẹ́ rẹ̀ ti ń tà, tó fẹ́ dáwọ́lé ti ń tà, ṣé ń gbọ́ o?
Bẹ́ẹ̀ni. Mo torí tí ò bá ń ṣe ọ̀rọ̀ bọ́ǹbù ṣe bọ́ǹbù yẹn, mi ì bá dúró sí Kánò bọ̀, torí àṣà káṣà ni pé Ọlọ́run ti kọ́ pé bó ṣe máa rí nìyẹn. Mo wá wo mẹ́tẹ̀ẹ̀ta, mo wò pé mo lẹ́gbọ́n mi àgbà tó ń gbé lẹ́kọ̀ọ́, mo lẹ́gbọ́n mi àgbà tó ń gbé ní Port Harcourt. Mi ì dẹ̀ fẹ́, kò sí ni tí n bá ní mo fẹ́ kọ́kọ́ lọ sẹ́kọ̀ọ́, kò sí ni ẹni tó ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀, màá kọ́kọ́ gbé lọ́dọ̀ ẹ̀gbọ́n mi. Mi ì fẹ́, mo fẹ́ dá wà. Tí n bá lọ Port Harcourt, màá fẹ́ kọ́kọ́ lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi. Mi ì fẹ́, mo fẹ́ dá wà. Mo rò pé ok, Àbújá tí mi ì lẹ́bí, tí mi ì léèyàn, tí mi ibẹ̀ yẹn gangan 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 ni mo fẹ́ lọ.
Tẹ̀ lára.
So lọ́kàn mi ṣe rọ̀ mọ́ Àbújá yẹn pé ok, Àbújá ni mo fẹ́ lọ.
Àbújá. Lọ́dún twenty 2016.
2016 nìyẹn. Bẹ́ẹ̀ni.
Náà a jẹ́ pé 2016 yẹn lẹ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ ọ̀hún.
Ni mo dé sàbújá, mo ṣiṣẹ́ lọ́ndà ọ̀gá.
Ẹ tún ṣiṣẹ́ lábẹ́ àwọn ọ̀gá kan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ ìrírí yẹn kò pín sójú kan, torí ó dàbí àwọn tó ń gbá bọ́ọ̀lù náà ni, kò sẹ́ni tí ò ní yẹn táwọn eléyìnbó máa ń pè ní mentor. Ẹlòmíì máa rí Messi as mentor, ẹlòmíì máa rí Ronaldo as mentor.
Bí aláfojúsùn rẹ̀.
But gbogbo wọn náà, wọ́n ní weakness wọn. So ìwọ tó bá kọ́ṣẹ́ lọ́ndà Messi, tó kọ́ṣẹ́ lọ́ndà Ronaldo, ibi méjèèjì táwọn yẹn ti dá, wàá jọ pọ̀.
Ronaldo. Wàá jọ pọ̀. Ṣẹ́tún ti ń gbọ́ báwọn, kì í ṣe kó yọ ojú kan lèèyàn gbọ́dọ̀ ti nímọ̀.
Ẹ̀hẹ́n, so mo ṣe wò pé ọ̀gá ilé ó ní ìmọ̀ tiẹ̀, ó dẹ̀ níbi tóun dáadé ibi ìbàyìí náà, òun náà nímọ̀ tiẹ̀, Ẹ̀hẹ́n.
Ẹ ṣeun. Ó ní kùdìẹ̀kudiẹ tiẹ̀.
So gbogbo ẹ̀, mo ṣáà wò pé mi gbọ́dọ̀ dúró sójú kan tá a wá jọ gbogbo ẹ̀ pọ̀. Mo ṣáà ṣe yẹn fún bíi ọdún 3 kó tó di pé èmi náà wà lókè kí n tiẹ̀ gbìyànjú ẹ̀ wò, kí n dá dúró.
Káwo bí ó ti rí.
Nígbà mo kọ́kọ́ gbìyànjú ẹ̀ wò, ah, nǹkan le, ah, mo ní láti sá padà pé ah.
Ìyẹn ni wípé ìgbà tẹ́ ẹ bẹ̀rẹ̀, nǹkan ò rọrùn rárá.
Ah, kò rọrùn. Nígbà mo tí mo kúrò pé mo fẹ́ dábẹ̀rẹ̀, mo dábẹ̀rẹ̀ báyìí, kò rọrùn, mo ní láti sá padà. Mo tún lọ ṣe díẹ̀ lọ́dọ̀ ọ̀gá, mo ṣàtúnṣe bí oṣù mélòó kan, mo ṣàtúnú lẹ́ẹ̀kejì oyè nǹkan tó bá gbà la máa fún láti gbà yẹn.
Ọ̀yá, ẹja lọ.
Àdẹ̀dúpẹ́ ibi tí
Lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀là ẹ̀jẹ̀ wa bẹ̀rẹ̀ bàbá, bó ni bó làwọn èèyàn ṣe lè ralẹ̀ ralé tó fi di tí òfin ní di wípé wọ́n máa gbà lọ́wọ́ èèyàn, àbí bóyá wọ́n pè é ibi tó wọ́n àwọn ọmọ nílẹ̀ o, wọ́n jagbà o, àbí kí làwọn ìgbésẹ̀ téèyàn gbọ́dọ̀ gbé? Torí àwọn tí ń wo ètò Ṣọ́wọ́nyá báyìí, gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn tó dọ̀rọ̀ ọlọ́rọ̀ ajé ni wọ́n, àwọn tó sì jóṣìṣẹ́ ìjọba ń bẹ ń bẹ. Kì í sì ṣe orílẹ̀-èdè yìí nìkan, alẹ́ orílẹ̀-èdè bíi 14 tí wọ́n ti ń pè sórí ètò yìí báyìí. Gbogbo wọn náà, ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ kọ́lé sí Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ kọ́lé sí. Àwọn ìgbésẹ̀ wo tó jẹ́ ìgbésẹ̀ tó kó gbogbo ẹ̀pọ̀ tí wọ́n lè gbé láti má bọ́ sọ́wọ́ alágbèédá?
Ṣe rí, ìgbésẹ̀ àkọ́kọ́ tó máa gbé ni pé kán kọ́kọ́ wá èèyàn tó ń ṣe irú iṣẹ́ tá à ń sọ yìí, bí irú èèyàn bíi tèmi báyìí, àwa Tàdé ń ṣiṣẹ́ yẹn pọ̀, so tẹ́lẹ̀ mọ̀ pé wọ́n wà registered.
Ẹ ìyẹn ni pé wọ́n ní àkọọ́lẹ̀ lọ́dọ̀ ìjọba.
Bẹ́ẹ̀ ni, àwọn lẹ máa bá sọ. Ṣùgbọ́n àṣìṣe táwọn èèyàn máa ń ṣe ni pé tó bá ti dọ̀rọ̀ ilẹ̀ ilé, wọ́n máa ń sábà wò pé mo ní àbúrò kan, ọ̀ bóyá àwọn tó tiẹ̀ wà nílùú òyìnbó, wọn á gbà mo ní àbúrò bàbá mi kan, mo lábúrò kan, mo lẹ́gbọ́n ìyá kan, kan lọ bá mi ṣe báyìí, màá send owó sí wọn. Ṣùgbọ́n àwọn èèyàn tẹ́ ẹ̀ ràn yìí, wọn ò ní ìmọ̀ ìjìnlẹ̀ nípa kíní yìí. Ó dàbí ìgbà tẹ́ bá ń gbé mọ́tò sọ́nà, tẹ́ bá fẹ́ mọ̀ nǹkan kan nípa mọ́tò yẹn, Ẹni tí wọ́n ń pè ní mechanic, òun lè máa pè.
Mechanic, Atọ́kọ̀ṣe lèèyàn gbọ́dọ̀ pè, kì í ṣe pé àbúrò mi náà mọkọ̀ wà.
So ibi tán ti máa ń ṣe àṣìṣe yẹn nìyẹn. So tó bá ti jọ̀rọ̀ ilẹ̀ o, ilé o, bẹ́ẹ̀ yẹn náà, àwa náà la lè pè ní bí mẹkáníìkì lórí iṣẹ́ yẹn. Bá àwọn èèyàn, ibi tán ti máa ń ṣàṣìṣe, wọ́n máa ń pe ọ̀rẹ́ ojúlùmọ̀ tó dẹ̀ máa bọ́. Tẹ́ bá ti mú yẹn kúrò, tẹ́ bá ti pe àwọn tó ń ṣiṣẹ́ yìí, kò sí ni wọ́n máa bá yín ṣe lójú àmì. So gbogbo pé ìwé kan kò ṣe bó ṣe yẹ kó rí, ilẹ̀ kan kò yẹ kó sí níbi tó yẹ kó sí, gbogbo yẹn lọ́n máa ti bá yín handle.
Kò pé.
Torí pé ẹni tó ń ṣe business bí irú èmi sókè tí mo wà lábújá yìí sí, òkè mo ṣẹ̀dá dúró sí, bóyá ṣe ń wo bí ọdún 3 tí mo dẹ̀ ṣe wò pé mo ní ọdún gbọrọ láti ṣe, kọ́lọ̀ má gbẹ̀mí wa, mo ṣe lọ́dún gbọrọ láti ṣe lábújá, ṣé màá torí owó ilẹ̀ kan a máa ba gbogbo ẹ̀ jẹ́?
Gbọrọ, Àmín. Ẹyọ kan yóò ba gbogbo ọjọ́ iwájú.
So àwa náà à ń ṣe é díẹ̀díẹ̀ torí àwa náà a fẹ́ jù báyìí lọ, àwa náà fẹ́ gòkè jù báyìí lọ. So since tó ti jẹ́ ṣe wa ni a máa ṣe é dójú àmì ju ẹni tẹ́yìn wò pé toró jábúrò yín, ẹ̀gbọ́n, torí tí ẹ̀gbọ́n yín àbí tẹ́tí ẹ̀ send owó tí ò bá ṣe at the end of, kí lẹ fẹ́ ṣe? Ọ̀rọ̀ family náà ni ẹ̀yìn ọjọ́ ẹ̀ sí.
Màámi tí ẹ máa ń sọ kínní kan, ọ̀gbẹ́ni Samuel, màámi á ní iṣẹ́ ọ̀fẹ́ ò yá bọ̀rọ̀ àkọ́kọ́ nu. Màámi àti máa sọ pé ọ̀tá oníṣègùn òun ní yè, ọ̀rẹ́ oníṣègùn òun ní kú. Mo wá rò gbà, ọ̀rẹ́ oníṣègùn, ṣé bí òun ni ọ̀rẹ́ dókítà, bóun ni ó ṣe wá kú? Màámi wá ṣàlàyé ẹ̀ fún mi níjọ́ kan wípé ìwọ náà máa wò ó wípé ẹni tó bá jẹ́ ọ̀tá oníṣègùn tí ń bá ń ṣàìsàn, tí wọ́n bá wá lọ sọ́dọ̀ oníṣègùn, tí wọ́n mọ̀ pé oníṣègùn ti mọ̀ pọ́ta òun ni, yóò wá ṣáwólé, àmọ́ yóò ṣe nǹkan tí ó fẹ́ òun, òun ó sanwó. Àmọ́ ọ̀rẹ́ oníṣègùn ńgbà bá ṣàìsàn tiẹ̀, ọ̀rẹ́ ni oníṣègùn ọmọ ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni, ó ti mọ̀ pé òun ò ní gbowó. Eléyìí tó yẹ kó ṣe ní gbòógì kò ní rí títí tí ọ̀rẹ́ ò fi kú. Ìyẹn ni ohun tí àwọn sọ ni pé bá mi ṣe, ẹ̀gbọ́n mi, àbúrò mi, òun ni èyí jẹ́ kọ́pọ̀lọpọ̀ ó nílé lórí. Ọ̀dà tí a bá wá mú yìí kú o, tá a mú yìí kò torí àkókò tí ń lọ náà, tá a bá wá ní ọ̀dà, àwọn alágbèédá pọ̀ nínú àwọn tí à ń pè ní abánikọ́lé iná, torí nínú ìròyìn kan tí mo kà ní ọ̀sẹ̀ tí a lò tán yìí náà ni a sọ pé owó tí Àbújá fúnra ara rẹ̀ tí ó ń pàdánù sọ́wọ́ àwọn abánikọ́lé, abániaré tí wọ́n jẹ́ alágbèédá, alágbèédá ni ọ́ o, tí wọ́n jẹ́ alágbèédá, wọ́n ní ó tó 800 billion lọ́dọọdún. Ẹ bó o la ṣe lè dá àwọn tí wọ́n jẹ́ ojúlówó mọ̀ tólúwa rẹ̀ ọ̀kàn ní bọ́ sọ́wọ́ ẹnìkan ṣá?
Òun náà mo ṣe sọ pé bí olóyìnbó ṣe máa ń pè wá estate surveyors and valuer, kò sí tẹ bá ti fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀, ẹ ní láti bá estate surveyor and valuer sọ̀rọ̀. Òun ló máa bá yín ṣe gbogbo ètò yẹn tí ò dẹ̀ ní sí wàhálà kankan.
Kì í ṣe pé bóyá.
Kò ń ṣe pé ẹ̀kọ́ máa rí èèyàn kan lójú títì, ó kàn máa sọ pé báyìí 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 báyìí. Kò sẹ́ni náà tó máa sọ pé ọbẹ̀ ìyá òun ò dùn. Ṣùgbọ́n bá ti rí àwọn estate surveyors and valuer, wọ́n ti wà registered, wọ́n dẹ̀ ní ọ́fíìsì ibi tẹ́ lè wá wọn sí, wọ́n dẹ̀ ti láwọn past dealings, past transactions náà tán ti ṣe tó ẹ pé ẹ̀yin náà lè wò pa ẹni báyìí ló ṣe báyìí, nǹkan tán lè rí tọ́ka sí, ẹni báyìí ló ṣe báyìí, ẹni báyìí ló ṣe báyìí, ẹni báyìí náà ló ṣe báyìí. So ẹ̀yin náà máa ti mọ̀ pé ẹni yìí, ẹni tí ẹ ó ṣe fọkàn tán.
Tó ṣe fọkàn tán.
Ṣùgbọ́n tẹ́ bá tún wá ṣe gbogbo yẹn náà, ó ní nǹkan tí àwọn olóyìnbó máa ń pè ní compulsory acquisition from government. Nǹkan tó mìíràn ni pé òun la ṣe máa ń rí demolition láwọn ibì kankan. Kò sí ilé ọ̀ kò sí ilẹ̀ tí government ò lè gbà.
Tíjọba ò lè gbà.
Bẹ́ẹ̀ ni, kí document ẹ̀gbọ́n, kí everything kó wọ̀ òkè, kò sí ilé tí government ò lè, torí constitution
Òfin, ìwé òfin.
1976 tó ń guide the ownership of land and acquisition, ó ti jogún gbogbo ilẹ̀
fún ìjọba.
So ẹni ilẹ̀ tí wọ́n bá rà náà, ọwọ́ ìjọba lèèyàn ti ra, and ìjọba lẹ̀ ní agbára yẹn láti gbà.
Láti gbà,
ṣùgbọ́n ó máa ní reason tí wọ́n máa fi gbà, and òfin yẹn fààyè gbà wọ́n láti gbà, ṣùgbọ́n kí wọ́n tó lóyìnbó máa ń pè ní compensate.
Kí wọ́n fún wọn ló gbà má bínú.
Ẹ̀hẹ́n. So tá a bá tiẹ̀ ní pé a gbìyànjú tiwa, tá a rí pé document, gbogbo ìwé ilẹ̀ ó wà òkè, tí irú ẹ̀ bá wáyé, toró dàbí ìgbà tí wọ́n bá lóun ṣe master plan, ẹ lè ní pé báyìí lẹ ṣe fẹ́ kí kinní yẹn lọ ọ̀, tó bá tó bí ọdún 2, 3, tẹ bá tún ń yẹ kinní yẹn wò, ó lè ti fẹ́ máa láwọn kinní kan, ẹ máa fẹ́ adjust. Kò ń ṣẹjọ́ yín bẹ́ẹ̀ ṣe lórí bí irú Àbújá ń sìn, nǹkan tó lẹ́yìn máa ń pè ní population growth, bó ṣe ń wà ní Àbújá láti bí ọdún kan sìn, kò ń ṣe nǹkan tó ń plan fún.
Ìdàgbàsókè àwọn èèyàn.
So tán bá ti rí àwọn master plan kan tán ti ṣe tí ò fẹ́ figagbága pẹ̀lú population growth yẹn, wọ́n á fẹ́ adjust. So irú adjustment yẹn náà, gbogbo yẹn náà ló máa rí, ah, ok, ó ní nǹkan tí ìjọba fẹ́ ṣe. So kò ń ṣe pé wọ́n rí láti ilẹ̀. So tó bá dẹ̀ ti wáyé bẹ́ẹ̀ ni wọ́n máa adjust. So ó lè affect àwọn ilẹ̀kùn àwọn proper even tí ìwé
ilẹ̀ yẹn bá pé, ṣùgbọ́n kò ní dàbí eléyìí tí ò níwèé rárá.
So nǹkan tí mò ń try àti sọ
Eléyìí tó bá níwèé òun yóò ní nǹkan tí ó gbà lọ́dọ̀ ìjọba, àmọ́ eléyìí tí ó bá níwèé, wọ́n lù pọ́npọ́n. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ kó tó di wípé a tẹ̀wájú, ẹ já dókè lọ́wọ́, torí mo fẹ́ káwọn èèyàn máa pè wọlé, wọ́n fẹ́ béèrè béèrè lọ́wọ́ yín. Ẹ ti mọ̀ pé lórí ètò Ṣọwọ́nyá, n tí ó mú ìrọ̀rùn dé bá wa aráàlú, àwa tá a jẹ́ mẹ̀kúnnù, ààrẹ mẹ̀kúnnù, ẹlẹ́fi méjì, ààrẹ mẹ̀kúnnù ń òkúkú béèrè fún, àmọ́ ń bọ̀ tẹ́ ẹ wò pé ah, ọmọ yìí pẹ̀lú bí ṣe ń gbìyànjú fún àwọn mẹ̀kúnnù tó lọ́tún lọ́sì, yóò ṣètò eléyìí, yóò ṣe eléyìí, yóò lọ gbá, yóò lọ àwo, àti lọ òun, àti lọ òkè, àti lọ odò, ká lọ ká kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà nìkan náà lókun báyìí, ká tún lọ dánwò míì wò. Ẹ já dókè lọ́n, bá ti padà dé, a máa gbé pé ẹ̀yin èèyàn, ẹ máa béèrè béèrè náà, àbẹ ẹ máa mú béèrè tẹ́ ẹ máa jẹ̀bùn. Ẹ̀bùn ti wà nílẹ̀ ní rabaji gan ní skunkẹ́lẹ́ tótótó ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní firigide fìyìn látọ̀dọ̀ Mr Samuel Owó Ẹ̀yẹ. Mo dẹ̀ sọ pé àwọn tí wọ́n jẹ̀bùn lọ́sẹ̀ tó kọjá, ayàrá bí àwọn mẹ́ta, wọn ò tí ì fi nọ́mbà wọn ṣọwọ́. Bẹ́ẹ̀ bá ti jẹ̀bùn tẹ́ ẹ̀ fi nọ́mbà yìí ṣọwọ́ sí Dókítà Ọlámídé, kò sí bí mo ṣe fẹ́ mọ̀ yín. Lẹ́yìn ètò, ẹ máa fi nọ́mbà yín, ẹ kọ orúkọ yín, èmi ni lágbájá, nọ́mbà mi rèé, èmi ni lágbájá tí mo jẹ̀bùn, nọ́mbà mi rèé, nọ́mbà tẹ́ ẹ fẹ́ ká fi káàdì ń ṣọwọ́ sí. Bó bá jẹ́ pé MTN, ẹ kọ MTN síbẹ̀. Bó jẹ́ pé Glo ní, ẹ kọ Glo síbẹ̀. Bó jẹ́ pé Airtel ní, ẹ kọ síbẹ̀. Eléyìí tó ń kó jẹ́, ẹ kọ síbẹ̀ ká lè mọ eléyìí tí a send sí yín. Ẹ bàbá ti dókè lọ́wọ́, bàbá ti padà dé, a máa gbé ìpè. À ń lọ, à ń bọ̀, àti ìdè.
Lórí Ṣọwọ́ Yálà wa, Démọ́lá mi Suzy ọmọ yóò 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 yóò, ṣọwọ́ yá, ó yá o, ṣọwọ́ yá, jẹ́ kọ́mọ̀ Dókítà Ọlámídé.
Ṣọwọ́nyá.
Ó pọ̀.
Ṣọwọ́nyá.
Ta ló sọ pé kò pọ̀ kẹ́?
Ṣọwọ́nyá.
OPYM. Ó pọ̀ yamayama.
Ṣọwọ́nyá.
Ṣọwọ́ yá.
Ní skunkẹ́lẹ́ tótótó ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Lórí ṣọwọ́.
Tọ́ ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn. Abala amúṣẹ́yà náà la ṣe bẹ́ẹ̀ tẹ wà, ẹ sì ti láǹfààní báyìí láti máa pè wọlé. Ẹ má jẹ́ àṣẹ pápápá. Bẹ́ẹ̀ bá sì ti pè wọlé, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ pátápátá láti gbogbo yòówù kẹ́ ẹ ti pè wọlé. Ẹ sì dájú pé ẹ dákọ yín, ẹ dákọ ibi tẹ́ ẹ ti ń pè. Ìbéèrè tẹ́ ẹ bá fẹ́ béèrè, ẹ béèrè ní ṣókí, ẹ kẹ́yìn náà sì mú nọ́mbà lórí ètò. Ìbẹ́ bá ti mú nọ́mbà, nọ́mbà tẹ́ ẹ bá ti mú náà lẹ́ ṣe bẹ́ẹ̀ tí ẹ dáhùn ìbéèrè rẹ̀. Dókítà Ọlámídé, nọ́mbà mi rèé lẹ́yìn ètò fún gbogbo ẹni tó bá jẹ̀bùn lórí ètò yìí. Tẹ́ ẹ bá fẹ́ ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ bá fẹ́ fi nọ́mbà yín ṣọwọ́ sí mi, tàbí tẹ́ ẹ lóhùn kan tàbí míì tẹ́ ẹ fẹ́ bá mi sọ, 08034865342, 08034865342 ní nọ́mbà mi lẹ́yìn ètò. Àmọ́ nọ́mbà tẹ́ ẹ pè sí báyìí ń bẹ lójú ìwòran yín. Ọ̀pọ̀lọpọ̀ náà ló ti pe nọ́mbà òun bóyá ńgbà tí ń bẹ lọ́wọ́ ẹni tí ó wà lọ́wọ́ rẹ̀, tí nọ́mbà òun sì ṣe bẹ́ẹ̀. A ti ní ọ̀pọ̀lọpọ̀ ìpele tí a ti pàdánù, àmọ́ kò tí ì tásìkò náà ni ò tí ì jẹ́ àgbè. Ẹ bẹ́ẹ̀ bá ti ní àǹfààní láti pè wọlé bí ojú òpó òun bọ́ bá dáa lẹ́yìn níbi tá a wà yìí, ẹ máa gbìyànjú ẹ̀. Iná ní bẹ ní ojú ìwòran yín. Ẹnìkan tí ń bẹ ń bẹ, ẹ̀já gbé pè yé láti bo. Hello, hello, hello. Àbá aníbàrà bẹ́ẹ̀ bá ti pè, ẹ máa yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ pátápátá. Irú ẹ̀ ń pè báyìí ní ìsìn, ẹ rí i pé ohun mi fún ara mi náà ni mo tún ṣe bẹ́ẹ̀ tí mò ń gbọ́. Ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀ torí àkókò ara wa náà ni àfi ń ṣe fẹ́ẹ̀ tí àfi ń tàfàlà. Ẹnìkan ń bẹ̀ ń bẹ̀. Ẹ lóò ṣọwọ́ ń yá.
Hello.
Tàlà ń bá sọ̀rọ̀ láti bò?
Ẹ ń bá mi sọ̀rọ̀ láti Kwara State.
Bá mi ṣe láti ìpínlẹ̀ Kwara.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ ṣeun, àdúpẹ́. Ǹjẹ́ ní béèrè tàbí ọ̀rọ̀ kan tẹ́ ẹ fẹ́ sọ fún àlejò mi lónìí, Ọ̀gbẹ́ni Samuel Adéjùmọ̀?
A kàn fẹ́ kí wọ́n ní pé wọ́n ti ṣẹ́.
Ẹ ṣeun.
Ṣé Ọlọ́run á sọ gbára dọ̀tun?
Àmín o.
Wọ́n fẹ́ lọ, Ọlọ́run àmọ́ débẹ̀ o.
Àmín o, àmín o, àmín o. Ẹ̀rà ẹ mú béèrè láti béèrè kìíní sí kẹwàá.
Ìbéèrè nọ́mbà 8, ìkẹjọ.
Nọ́mbà 8, ìbéèrè kẹjọ. Ẹ parí òwe yìí o. Mo ti sọ níjẹjọ, àmọ́ torí àwítúnwí A kì í mọ̀ ọ́n rìn. Ẹ parí ẹ̀ sà.
Orí mọ́jì.
Ah, àní ẹ ṣe ṣùkùṣùkù tó ń sùn, ẹ ṣe ṣùkùṣùkù tó ń sùn. A kì í mọ̀ ọ́n rìn kórí ó mọ́ mi. Ẹnìkan pè, bàbá pè nígbà tí a parí ètò pé ká kórí mọ́ jìn, kórí mọ́ mi kankan náà ni, kì í ṣe kankan náà o. Kò sí Yorùbá kan tí sọ pé kórí ó mọ́ jìn. Ẹ má fi èdè abẹ́lé, ẹ má fi wé ti gba gbangba làṣà ta. Ẹ já ṣe bẹ́ẹ̀, ẹ já gbẹ́ lómi. Hello.
Hello, Dr. Olamide Abdulrasaq Títí láti Kẹ́ńtì.
Láti Kanji, ẹ bá mi kí àlejò mi, ọ̀gbẹ́ni Samuel Adéjùmọ̀.
Ẹ mo kí àlejò wa kú ètò. Ètò tí ó dáa ní wọ́n gbé sára gbé wá lónìí, ètò tó dáa tó pọ̀ jù ni.
Ẹ ṣeun sà.
Because iṣẹ́ tó dáa ni wọ́n gbé lọ́wọ́. Pípọ̀ ló fẹ́ kọ́lé nígbà tá a jẹ wà lẹ́ fura sí. Kákó fẹ́ gbọ́n, kákó fàbúrò. Títí kọ́ ọmọ bá fi bá fẹ́ jù lọ kò jọ bí. Ìnákúnà náà náwó yìí. Wọ́n á náwó ìfẹ́ ìnẹ́sì ní pé wọ́n mọ̀ sàfihàn tó fowó rẹ́sẹ̀.
Abẹ́ ẹ̀rọ lọ́hùn, abẹ́ ẹ̀rọ lọ́hùn.
Tó fún wáyé gẹ̀ẹ́ tó pọ̀ jù.
Ẹ ṣeun.
Ẹ dé, ẹ padà sí Nàìjíríà nígbà tẹ́ bá dé Nàìjíríà, ẹ̀ ní ìrèkẹ́tọ́ fọwọ́ sí.
Abẹ́ ẹ̀ rí.
Tí ẹ bá tiẹ̀ ní padà ní. Tó o mú kí wọn kó ètò.
Olúwa ṣe.
Agbára Ọlọ́run, iṣẹ́ wọn ní tìfẹ́ mọ́ lọ́wọ́.
Àmín o, àmín o, àmín o.
Iwájú iwájú lẹ̀fẹ́ ibi tí wọ́n mọ̀ rẹ́ sí.
Àmín o. Ẹ yẹ mú béèrè.
Ẹ̀lẹ́. Ìbéèrè nọ́mbà 7.
Ìbéèrè ẹlẹ́ẹ̀keje, nọ́mbà 7, àlọ́ o.
Àlọ́.
Fìrífìrí kọjá lójúde ẹni, ṣùgbọ́n kò sẹ́ni tó rí fìrífìrí. Kí ni o?
Atẹ́gùn ni o.
Atẹ́gùn. Ẹ pàtẹ, ẹ ju fóònù yín lẹ̀kẹ́, ẹ pàtẹ́wọ́ fúnra yín sà. Ẹ ṣe máa dúpẹ́. Ẹ̀yẹ́ lòmíì wà kó mú kábẹ́ lòmíì láàyè. Fìrífìrí kọjá lójúde ẹni, ṣùgbọ́n kò sẹ́ni tó rí fìrífìrí. Atẹ́gùn ni wọ́n ń pè bẹ́ẹ̀. Atẹ́gùn. Àwọn ẹlòmíà tún wò lédè ìbò wọn ní wind. Kọlọ́mù ọ̀ ṣàánú. Nígbà tí àwọn èèyàn ń pè lọ, ọ̀gbẹ́ni Samuel, mo fẹ́ kẹ́ bá mi gbà àwọn èèyàn nímọ̀ràn, níyànjú, àwọn ọ̀dọ́ tí ń bẹ lóde lónìí táwọn náà fẹ́ dáṣẹ́ tí wọ́n lẹ̀, ẹ bá mi gbà wọ́n nímọ̀ràn ní ṣókí. Bó ní wọ́n ṣe lè gbé gbà, ọ̀nà wo ni wọ́n gbà tí yóò fi dáa?
Ẹ nípa dídá iṣẹ́ lẹ̀, nǹkan tó ní kálukú bá ti yàn láàyò, Ọlọ́run ti dá oníkálukú nǹkan tá a máa jẹ́, ṣùgbọ́n ìgbìyànjú níwọ̀nba lọ́lọ́run kò fẹ́ ká ṣe. Ìyókù tá a bá ṣáà ti ń ṣe, Ọlọ́run á ràn wá lọ. Ojú ọ̀run ó tẹ́yẹ fò láì farankanran. Ó ní pọ̀pọ̀ ẹlọ́pọ̀ èèyàn ló ti dá lé iṣẹ́ sílẹ̀, ìyẹn ò míì pé àwọn míì òṣì tí tún ní kún wọn kán ṣáà ti mọ nǹkan tí wọ́n ń ṣe. Kọ́ ẹ pé nǹkan tá à ń rí lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ pé oníkálukú ló fẹ́ lówó lọ́la lọ́la lónìí lónìí.
lọ́la,
Gbogbo kíni ẹ̀ náà ló ní ìgbésẹ̀.
Tọ́.
Tá bá wọn àwọn bàbá wa tán déèyàn ńlá tán, kò sẹ́ni tí ò ní tàn.
Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ ibi tẹ́ ẹ wà ń. Hello, hello.
Níwọ̀n láti jẹ́bà.
Kí lè kọ́ yín?
Níwọ̀n láti jẹ́bà.
Bàbá Jímọ̀ láti jẹ́ bàjẹ́ níbèèrè tàbí ọ̀rọ̀ kẹ́kẹ́ fẹ́ bàlejò mi, ọ̀gbẹ́ni Samuel Adéjùmọ̀ sọ.
Mo kí àlejò yìí, wọ́n gbàsìkò yìí o.
Yes, sir.
Ọlọ́run wà pẹ̀lú wa o.
Àmín o.
Ètò ìgbésẹ̀ Ọlọ́run jẹ́ ọmọ tẹ̀síwájú ní o.
Àmín o, àmín o.
A sì gbèrè ńlẹ̀.
Àmín o.
Wọ́n nọ́mbà 5.
Ìbéèrè ẹlẹ́ẹ̀karùn-ún, ẹ parí òwe yìí bàbá, ẹ parí òwe yìí sà, ó kéré gan. Ìgbà ara là á búra.
Pẹ̀lú ìjà lẹ́rùn.
Ṣàngó ìjà lẹ́rùn kẹ̀. Ìgbà ara là á búra, ẹ tún parí dáadáa.
Ìgbà ara là á búra. Pẹ̀lú ìjà lẹ́rùn.
Ṣàngó ìjà lẹ́rùn. Ọ̀dà, ẹ má jẹ́ kí n sọ pé ṣòkòṣòkò ṣùnṣùn, ẹ fara pẹ́ dáadáa, àmọ́ nítorí ìdí èyí ń fún yín ní bíntín káàdì. Bá bá ti parí ètò, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ fi nọ́mbà yìí ṣọwọ́ sí nọ́mbà dókítà Ọlámídé ń tuntun pè kí n tó kúrò lórí ètò. Ẹ ṣeun bàbá. Ẹ ṣeun. Hello, hello. Haba haba, ẹ ní àwọn bàbá wa wọ́n nítàn ìbẹ̀lẹ̀ bá a dé sà.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tí ò ní tàn. Èèyàn máa ń bẹ̀rẹ̀, ó dàbí ìgbà téèyàn bímọ náà ni. Ṣọ́jọ́ tẹ bá bímọ, ṣọ́jọ́ yẹn ló máa bẹ̀rẹ̀ sí í dáwọ́ tẹ́lẹ̀? Ṣọ́jọ́ yẹn ló máa bẹ̀rẹ̀ sí í rìn? Ṣọ́jọ́ yẹn ló máa bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀? Ó máa sọ̀rọ̀, ṣùgbọ́n ìgbà àti àkókò. Kò sẹ́ni tí Ọlọ́run gbàgbé. Nǹkan tèmi mọ̀ nìyẹn.
Tọ̀
Kò sẹ́ni tọ́lọ́run gbàgbé.
Hello, hello.
Hello.
Ṣọwọ́ ń yá, ó ṣọwọ́ obìnrin.
Esther Adéjùmọ̀ ló ń sọ̀rọ̀.
Ah, Ẹ́sítérì Adéjùmọ̀. Hey!
Wí ká fọ̀ àwọlé alára, ká sọ̀rọ̀ fúnni ká gbà awo wọn nílé ajérò ẹnì tó ń bẹ̀ awo wọn nílé ọ̀rọ̀gún àga. Ó dáa, ìbànújẹ́ ò ní dé bá yín ọjà ẹ.
Ilé o. Bá wa kí Mr. Adéjùmọ̀ pé wọ́n kú iṣẹ́.
Ẹ ọjà ẹ ní sórí ibú láì fún àbàdà.
Àmín.
Ẹ ṣàmì. Ṣé ń wò wá kétékété níbi tẹ́ ẹ wà báyìí?
Bẹ́ẹ̀ni, àwọn yìí clearly.
Clearly.
Wà. Níta wà.
Ọ̀dà ń wọlé yìí wà bẹ́ẹ̀ ṣe wà yìí?
Ìlú Àbújá la wà.
Ìlú Àbújá. Ọ̀dà, ẹjá ṣe é báyìí, ẹ mú béèrè, wọ́n fún yín káàdì yín.
Nọ́mbà 2.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì. Ọ̀dà, ẹ parí àlọ́ o.
A lọ.
Olóró bímọ lóòjọ́, ọmọ olóró fìwà jọ ìyá rẹ̀, kí ni o?
Ẹ wo mi ìmọ̀ sọ̀rọ̀.
Ọ̀dà, ìyáàfin arábìnrin Adéjùmọ̀, ayaba Adéjùmọ̀, ẹgbàá ẹgbàá, wọ́n fún yín káàdì. Ǹjẹ́ ọ̀tán ọlágara akọ ẹlẹ́wù ẹ̀ ṣàánú. Ẹgbàá ẹgbàá, wọ́n fún yín káàdì, àmọ́ ẹ kọ́kọ́ ṣe ṣùnkùnṣùnkùn ṣùn nínú ilé tẹ́ wá. Ẹlẹ́wù ẹ̀ ṣàánú. Ẹ jẹ́ àgbẹ̀pẹ̀ ẹyọ kan yìí sí torí àkókò. Hello.
Hello, pàlú kìíní ẹ̀.
Ṣọwọ́ ń yá.
Hello, sọ́wọ́ yá ọ.
Ẹ sọ̀rọ̀ tàdà ń bá sọ̀rọ̀ láti Yes sir.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ètò. Mr. Táyọ̀ Adédọ̀kọ̀ lẹ́ ń bá sọ̀rọ̀ láti Mòwe Ìbàfò.
Láti Mòwe Ìbàfò nípínlẹ̀ Ògùn lọ́hùn-ún.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun. Ǹjẹ́ ẹ ní ìbéèrè fún àlejò mi?
Ìbéèrè tí bàbá yẹn béèrè, mo fẹ́ correct tẹ bí wọ́n tẹ ní ẹ béèrè padà. Nọ́mbà 5 yẹn.
Ẹ̀yin ìgbé ń béèrè. Ok, ọ̀dà, ẹ kàn correct ẹ̀ náà, àmọ́ ẹ̀ mú ti lọ́tọ̀.
Mo fẹ́ correct mi ò ní mo fẹ́ gbẹ̀bùn.
Ọ̀dà.
Ẹ ní pé ẹ béèrè pé ìgbára là á búra. Àwọn bàbá wa ní pé ìgbára là á búra, ẹnìkan èkú Ṣàngó lẹ́ẹ̀rùn.
Wọ́n dà fún yín tí ó pọ̀. Ẹ ju fóònù yín lẹ̀kẹ́ pàtẹ́wọ́ fúnra yín.
Ẹ mo pàtẹ́wọ́ fúnra mi o.
Ọ̀dà, ẹ ṣeun. Ẹ wàá mú nọ́mbà.
Nọ́mbà wo ló tún wà lẹ̀?
Láti nọ́mbà 1 sí 10, ẹ mú nọ́mbà kan.
Ẹ mú, ẹ fún mi lẹ́lẹ́kẹjọ.
Ẹlẹ́ẹ̀kẹjọ, nọ́mbà wọ́n ti mú ẹlẹ́ẹ̀kẹjọ, wọ́n ti mú ẹlẹ́ẹ̀kẹjọ.
Ẹ ti mọ ewu mo tó wá fẹ́ mọ fún mi nọ́mbà 6 bá lọ́wọ́.
Àlọ́ o.
Àlọ́ bàbá.
Àgbààgbà márùn-ún dáko etílé, ṣùgbọ́n poroko mẹ́rin péré náà ni wọ́n ní, kí ni o?
Ọmọ wọn mọ tara wọn.
Ẹ ṣe ṣùkùṣùkù ṣùṣù. Wọ́n ní àwọn àkókò ti lọ. Ọ̀gbẹ́ni Samuel, ẹ fi eléyìí dágbére. Ẹ ń bá nǹkan kan bọ̀ ní ṣókí, àkókò ti lọ, ẹ kàn fi dágbére.
Ẹ bí mo yẹ sọ náà ni pé
Pé ẹ̀yin ọjọ́ tá a bá ga kọ́là kàn án.
Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ sí ẹni tí Ọlọ́run gbàgbé. Kéèyàn ṣáà ti mọṣẹ́ níṣẹ́, káwọn èèyàn kan ṣáà lè mọ̀ pé ẹni tó bá wò pa kí n pe Dókítà Ọlámídé, wọ́n ti mọ nǹkan kan tí Dókítà Ọlámídé ṣe. Ó ṣèlú ní dókítà ṣe bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ sẹ́ni tọ́lọ́run gbàgbé bọ́, gbogbo kíní ẹ ló ní ìpele ìpele ìpele, ṣùgbọ́n pẹ̀lú ìgbìyànjú yẹn tọ́lọ́run ṣàfẹ́ ká ṣe ìgbìyànjú yẹn, tọ́lọ́run dẹ̀ ń tìyàn lẹ́yìn kẹ́ tó wọ ọdún mélòó.
Orin Òṣùpá ni ó ní má dúró, má sọ̀sẹ̀, má sáré àṣàjù láyé o.
Òṣùpá kọ́, Pasuma ni.
Ṣé Pasuma ni? Pasuma
Ni, bẹ́ẹ̀ ni, mo máa ń gbọ́ dáadáa.
Mmm ẹ máa ń gbọ́. Ọ̀dà ẹ bá ń dágbére torí àkókò.
Ok, ẹ̀yin èèyàn wa nílé o, adúpẹ́ o. Ẹ̀yin tẹ́ ń wò wá nílé ní ketekete ní gbogbo ibi tẹ́ ti ń wò wá lórílẹ̀‐èdè Nàìjíríà yàtọ̀ sí Nàìjíríà, adúpẹ́ lọ́wọ́ yín o fún àkókò yín o. A dẹ̀ gbàdúrà pé Ọlọ́run kò ní gbàgbé ẹnì kankan ní wa. Àwa la máa wá o, ẹ̀yin náà lá tẹ́ máa bá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ dẹ̀ fi ń gbọ́ wá náà kò ní di o. Ire o.
Ire o. Àwọn èèyàn ń pè ẹ wọ́n bínú, ẹ má bínú. Ọ̀pọ̀lọpọ̀ ló ti jẹ̀bùn lónìí, yóò ti tó bí èèyàn mẹ́rin àbí márùn tó jẹ̀bùn mi lónìí. Àmọ́ nítorí gbogbo àwọn tí wọ́n jẹ̀bùn, nọ́mbà dókítà Ọlámídé rèé lẹ́yìn ètò: 08034865342, tàbí ẹ̀yin tẹ́ ẹ̀ bá sí ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ fi +234 08034865342. Ẹ tètè ẹ fi nọ́mbà yín ṣọwọ́, nọ́mbà tẹ́ fẹ́ ká fi sí, ẹ jẹ́ ká mọ irú nọ́mbà tó jẹ́, irú ẹ̀ka ìlà eléyìí tó jẹ́. Samuel Olúbáyọ̀ Ọlámídé, MC tó gba skiyaski miskiyaski yàgbẹ̀yaski, entertaining, refreshing and tantalizing. A máa bẹ̀rẹ̀ níbẹ̀ ṣọ àtẹlẹsẹ̀ abẹnìwẹ̀ ní bá ní a máa bọ̀ nìkan náà láàní débà. Ẹ ti rántí Ọ̀gbẹ́ni Kọ́lá Ọláwòye, kọ́lọ́hún foríjì bàbá. Títí ọjọ́ 8 tá a jọ máa pàdé, òjò pátápátá pátá fẹ́rẹ́ kókò lu bàtàyà pátápátá, apàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu, ó jẹran akátá tó sì lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà àpáta tí Alápàtà gbé sókè tàtàtà ọ̀pọ̀lọpọ̀ ní pàtó ọlọ́run bá mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà parí àpáta pátápátá ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o, ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Eré tí a ń ṣe.